Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ láyé. Bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, wá bá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ láyé. Ọlọ́run ayọ̀, Jésù, Ọlọ́run ayọ̀ bá mi. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, bàbá mi ṣe tèmi. Ọ̀rọ̀ mi kó dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, Ọlọ́run ayọ̀, mo wo. Óyá, bàbá mi, bàbá, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Láyé, Ọlọ́run ayọ̀, ó ní kó ṣe tiwa kíákíá. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ó yá, lórúkọ Jésù, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Láyé, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ṣe kíákíá. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ó sọ fún Jésù, àníṣẹ́ yanjú ọ̀rọ̀ mi, ṣe tèmi tán. Ọlọ́run, ohun tí mò ń béèrè ń bẹ lọ́wọ́ rẹ. Ohun tí mo wá wá ń bẹ lọ́wọ́ Olódùmarè. Olúwa, gbẹ̀tọ́ mi fún mi, múre mi lé mi lọ́wọ́. Ó ní dandan kí n fi ayọ̀ ló gbà. Ó ní dandan kí n fi ayọ̀ ló gbà. Gbogbo èkóró gbà kúrò nú ayé mi lónìí. Ohun tí mò ń béèrè, Olúwa mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, gbàdúrà pé ohun tó ń béèrè níwájú Ọlọ́run, pé ohun tó ń béèrè, màkúlàkúlàkú sí kábàrà. Ní orúkọ Jésù, Olúwa mú lé mi lọ́wọ́. Ọlọ́run, gbàdúrà pé ohun tó ń béèrè sẹ́, bàbá, mú lé àwọn èèyàn yìí lọ́wọ́. Ní orúkọ Jésù, Olúwa mú lé wa lọ́wọ́. Ohun tí à ń béèrè ni pé kí ayé wa kó gba ayọ̀. Ohun tí à ń béèrè ni pé kí ayé wa kó gba ìṣerere. Ohun tí à ń béèrè ni pé ká tẹ̀síwájú ní gbogbo ọ̀nà gbogbo wa. Ohun tí à ń béèrè ni pé kí ayọ̀ kó dé bá wa. Ohun tí à ń béèrè ni pé kí ayọ̀ kó dé bá ayé wa. Ohun tí à ń béèrè ni pé kí ayé wa kó ní ayọ̀ lónìí. Ní orúkọ Jésù, ọmọ Ọlọ́run, gbàdúrà. Yíyá dáadáa máa dáadáa máa nànànà ká tòtòtòlẹ́à. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo tí Ọlọ́run ò gbìn, gbogbo ohun tí ìwọ Ọlọ́run ò dá, màyàkà tó ń brodòdè kàpàtàyà, gbogbo ohun tí ìwọ Ọlọ́run ò gbìn, gbogbo ohun tí ìwọ Ọlọ́run ò dá. Lẹ́kì sọ fún ọ, ayé ó máa ń tú ènìyàn dá. Ayé ó máa ń tú ènìyàn dá. Ẹ o, Ọlọ́run lè dá ọ ní dára. Gbà tí Ọlọ́run dá ayé, ó wo gbogbo rẹ̀, ó ní gbogbo rẹ̀ sì dára. Níbo láìdá ti wá o? Gbà tí Ọlọ́run wo nǹkan fún ara rẹ̀, Ọlọ́run tí ò sí ń parọ́, tí ò sí ń ṣèké, ó wo nǹkan, ó wo ohun tó dá, ó ní di dáradára ni. Níbo ni àìdá ti wá o? Ayé ní ń tún ènìyàn dá. Ẹ o, ayé ní ń tún ènìyàn dá. Ó sọ fún Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, yàgà tó bragada, ní orúkọ Jésù, màyàkà bragada, lónìí, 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 mo lù wá lè jáde gbogbo tí ń bẹnu ayé mi ní orúkọ Jésù. Gbogbo tí ò mú ayọ̀ wá, gbogbo tí ò mú ìfọ̀kànbalẹ̀ wá, ní orúkọ Jésù, gbogbo tí ayé gbé sínú ọ̀nà mi, gbogbo tí ayé gbé sínú ayé àwọn ọmọ mi, Ní orúkọ Jésù, gbogbo ohun tó lòdì, gbogbo ohun tí ò bá ìṣeré mu, gbogbo ohun tí ò mú ayọ̀ wá, gbogbo ohun tí ò mú ìdùnnú wá, ó yẹ dákẹ́, ẹ dákẹ́ jẹ́, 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 ẹ dákẹ́ jẹ́. Kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Gbogbo ohun tó ń bẹnu ayé mi tó ń ṣe tìwọ Ọlọ́run, ní orúkọ Jésù, dákẹ́, dákẹ́, jáde, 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 ó yá, jáde lónìí nínú ayé mi. Gbàdúrà kó jáde nínú ayé ọmọ rẹ, kó jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó sọ fún Jésù, Olúwa fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa fàtú. Ó ní gbogbo igi tí bàbá mi ò bá ti gbìn, ẹnìkan tún igi yẹn gbìn ni. Ó ní gbogbo igi tí bàbá mi ò bá gbìn, a ó fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ o, gbogbo igi ìbànújẹ́ èyí tó mú èso rẹ̀ wá ọ̀pọ̀lọpọ̀ nínú ayé rẹ̀, Sátánì ti mọ̀gbà yẹn. Tó bá ti di àkókò July, ó ti mọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ fún un. Ọ̀pọ̀lọpọ̀ bá ti di alẹ́, ó ti mọ̀ nǹkan tó ń bọ̀ lálẹ́. Ó ti mọ̀ aago mélòó lù báyìí o, ó ti mọ̀ nǹkan tó ń bọ̀. Ẹ o, ó ti mọ̀ nǹkan tó ń bọ̀. Tó bá fẹ́ lọ sùn lójoojúmọ́, ó ti mọ̀ nǹkan tí ń bọ̀. Ẹ o, gbogbo tí Ọlọ́run ò gbìn sínú ayé mi, gbogbo tí Ọlọ́run ò dá, ní orúkọ Jésù, maila kábrado, gbogbo tí ò gbìn, gbogbo tí ìwọ Ọlọ́run ò dá sínú ayé mi lónìí tí ayé mú wá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde lórí ayé mi, ó yẹ jáde lórí ayé àwọn ọmọ mi, ó yẹ jáde. Gbogbo ohun tí Ọlọ́run ò dá, gbogbo ohun tí Ọlọ́run ò gbìn ní orúkọ Jésù sínú ayé mi lónìí, ní orúkọ Jésù, ó yá, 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 gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Abaniláyọ̀jẹ́, ajírégbé ènìyàn láyé, má jẹ́ ó nípa lórí ayé mi. Abaniláyọ̀jẹ́, ajírégbénú ayé, ajíréèyàn gbé, má jẹ́ ó nípa lórí ayé mi. Ohun tí ọ̀tá fẹ́ ni pé ibi tó ń dùn yẹn, ẹ o, ibi tó ń dùn yẹn, ẹ bó ṣe ń dùn mọ́ ìmọ̀ yẹn, ó fẹ́ kán ìkorò síbẹ̀. Ní orúkọ Jésù, abaniláyọ̀jẹ́, ajírégbé láyé, má jẹ́ ó nípa lórí ayé mi. Ẹ tó wò títí tí tó wo tó lè kọlù, ẹ bó tiẹ̀ ṣe rìn, ó ń bí wọn tó ń rìn, tó ń rìn, tó ń sakọ, tó ń wò níbẹ̀, kókò ṣubú lulẹ̀. Ó sọ fún Jésù, ẹ abaniláyọ̀jẹ́, ajírégbé ayé, ajírégbé ènìyàn, ní orúkọ Jésù, má jẹ́ ó nípa lórí ayé mi, má jẹ́ ó nípa lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù. Ọba Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Abaniláyọ̀jẹ́, ajírégbé ènìyàn, ní orúkọ Jésù, má jẹ́ ó nípa lórí ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, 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 gbàdúrà. Má jẹ́ ó nípa lórí ayé mi, má jẹ́ ó nípa lórí àwọn ọmọ mi, má jẹ́ ó nípa lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí ní orúkọ Jésù. Gbà àwọn ọmọ mi, gbà ilé mi, gbà iṣẹ́ mi lọ́wọ́ abaniláyọ̀jẹ́, lọ́wọ́ ajírégbé ènìyàn, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ohun tí ọ̀tá ń lò, ohun tí ọ̀tá ń lò lórí ayé mi, lórúkọ Jésù, Olúwa bàjẹ́. Ohun tí ọ̀tá ń lò lórí ayé mi, Olúwa bàjẹ́. Ohun tí ọ̀tá ń lò lórí àwọn ọmọ mi, Olúwa bàjẹ́. Ohun tí ọ̀tá ń lò láti yọ mí lẹ́nu, Olúwa bàjẹ́. Ohun tí ọ̀tá ń lò láti ṣe mí léṣe, Olúwa bàjẹ́. Ní orúkọ, ohun tí ọ̀tá ń lò lórí mi lónìí, Olúwa bàjẹ́. Mo fẹ́ kíyàn bá ṣe fẹ́ ń gbàdúrà yẹn, Olúwa ti ṣí mi lójú, mo rí àtùpà. Ohun tí ọ̀tá ń lò láti yọ mí lẹ́nu, ohun tí ọ̀tá ń lò, irinṣẹ́ ọ̀tá lórí ayé mi, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Gbogbo èèyàn tí ń wádìí ayọ̀ mi káàkiri fún ìbàjẹ́, gbogbo èèyàn tí ń wádìí oríire rẹ fún ìbàjẹ́, kí ló fẹ́ kù? Ìgbésẹ̀ ló fẹ́ ṣe inú ayé rẹ o?
Ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó. Níbo ló tún fẹ́ lọ? Ẹ o, ẹ o, kí ló fẹ́ ṣe? Kí ló ń ṣe nínú ilé wọn? Ẹ o, kí ló ń ṣe? Kí ló tún ń bọ̀ lọ́nà rẹ̀? Ẹ bá mi wò ó, ẹ bá mi wò ó. Olúwa, bàjẹ́, bàgbára wọn jẹ́, bà ìmọ̀ wọn jẹ́. Olúwa, yí dànù, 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 yí dànù. Gbàdúrà kí Ọlọ́run kó yí ohun tí ọ̀tá lò, agbá tí ọ̀tá lò, agbá tí ọ̀tá lò ní orúkọ Jésù lórí ayọ̀ mi, agbá tí ọ̀tá lò èyí tí ń fẹ́ rí ayọ̀ rẹ dànù, agbá tí ọ̀tá lò èyí tí ò fẹ́ kó soríire láyé, agbá tí ọ̀tá lò èyí tí ò fẹ́ kó lu àlùyọ, agbá tí ọ̀tá lò èyí tí ò fẹ́ kó débẹ̀, agbá tí ọ̀tá lò èyí tí ò fẹ́ kó kórè ayọ̀ jọ, agbá tí ọ̀tá lò làyíra kúrawúrà làbùràgàdàgàbà mayagadagaba lòbùràgàdàgò lèbùràgàdàgàbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúà ní orúkọ Jésù, gbogbo èèyàn tó fẹ́ ṣe mí lọ́ṣẹ́ láyé, ní orúkọ Jésù, Olúwa dàgbóná lù wọ́n. Gbogbo èèyàn tó fẹ́ ṣe mí lọ́ṣẹ́, gbogbo èèyàn tó wù ọ́ kó ṣubú, kó ṣubú, gbogbo èèyàn wù ọ́ kó mọ́ rire ni, gbogbo èèyàn tó wù ọ́ pé kó má padà wálé, ní orúkọ Jésù, Olúwa dìde sí wọn lónìí. Ọlọ́run mi, dìde sí wọn ní orúkọ Jésù. Olúwa dìde sí wọn. Olúwa dìde sí ìmọ̀ wọn. Olúwa dìde sí wọn. Olúwa dìde wọn rú. Olúwa yí èdè wọn dànù. Olúwa dìde wọn rú. Olúwa yí èdè wọn dànù. Olúwa dìde wọn rú. Olúwa yí èdè wọn dànù. Gbàdúrà kí Ọlọ́run kó dìde sí wọn lónìí. Olúwa dìde sí àwọn ọ̀tá mi. O masika patagaba. Olúwa dìde sí wọn. Gbàdúrà. Gbà tó o bá ti ní ìṣẹ́gun lórí ọ̀tá, ohun ayọ̀ tó ń fẹ́ yẹn yóò wọlé wẹ́rẹ́ ni. Àkàtà ìjàmbá. Olúwa dìde sí wọn ní orúkọ Jésù. Olúwa dìde sí wọn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kí Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi láyé. Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Bóyá àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Ayérayé dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi láyé, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ lọ́dọ̀ mi. Lórúkọ Jésù, Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá mi ká. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, kí wọ́n sá lọ́dọ̀ mi. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi wá, mo ní mi gbọ́sẹ́. Ọlọ́run mi wá ràn mí. Jésù, Ọlọ́run mi wá ràn mí. Lórúkọ Jésù, ẹlẹ́dàá mi wá ràn mí. Bàbá, Ọlọ́run mi wá ràn mí. Bóyá ẹlẹ́dàá mi wá ràn mí. Lórúkọ Jésù, Ọlọ́run mi wá ràn mí. Ọlọ́run mi àyídàkúdà bàṣà ìdáyà. Ọlọ́run mi wá, bóyá lórúkọ Jésù, ẹlẹ́dàá mi wá ràn mí láyé. Ọlọ́run mi wá, lórúkọ Jésù, ẹlẹ́dàá mi wá ràn mí. Bóyá Ọlọ́run mi. Masaida kapataya. Ẹlẹ́dàá mi wá. Mo ní kó bẹ̀ sí wò.